Ṣe ẹ rí i? Kò tán. Ṣe ti rí ara nǹkan tá à ń sọ yín pé àwọn ọmọ Yíbò yìí ti ń ṣiṣẹ́ bí wọn ti pẹ́, wọ́n ti ń ṣe iṣẹ́ bí wọ́n ti pẹ́. Ẹ rí fídíò tí máa play fún ọṣẹ tí ní kékeré bọ̀, máa padà play fídíò yẹn fún wa. We have to be very careful. We Yorùbá have to be very careful because ọ̀rọ̀ tí woman yìí sọ, àbọ̀dọ̀ kan mú ọ̀rọ̀ yẹn ní kékeré. Àwọn ọmọ Yíbò ti ń pa ọmọ Yorùbá bọ̀ tipẹ́tipẹ́. Now ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yẹn yìí náà, wá lọ wò ná.
You now video the and the oil.
Ewé kò tẹ̀ sóko, no, not even one tear lójú ẹ̀ látẹ̀kọ̀.
This Yeah.
It's red oil. It's red oil that is inside. And what she is holding is not red oil, it's urine that she is holding.
Oh, yeah,
Her menstruation.
Menstruation urine.
Oh, yeah, she's asked. Oh, yeah. Talk now. You, I said. She's asked to pour.
Okay, she was asked to pour this oil. As you can see, this is a bigger container of the red oil. And she was asked to pour from this to this other one so that it can be easily used. And she dropped the oil, went and urinate inside the cup that she is holding. What she is holding is menstruation urine.
On the pipe.
Her intention was to pour the urine into the red oil.
Open your hand. Open your hand.
But fortunately for her, our boss caught her red-handed with what she is holding. That is,
She's an Igbo girl
she's an Igbo girl. Where are you from?
From Imo State.
From Imo State.
And her name is Faith, kí lorúkọ tẹ̀lé lóun jẹ́? Faith.
What's the other name?
Akuchi.
Eh?
Bring the cup down a bit so that you can see inside the cup.
Akuchi.
Don't let that thing pour into my this thing.
Ajuchi.
And what's your surname?
Odiemena.
Hmm?
Odiemena.
I can't hear you.
Odiemena. Faith Ajuchi Odiemena.
Odiemena. Odiemena.
Faith Ajuchi.
Her name is Faith Aduchi from Imo State.
Ajuchi Odiemena.
Where's your village in Imo?
It's Abia.
Eh?
Abia.
From Abia State.
Okay, she's from Abia, not Imo.
You're from Abia State. What's the name of the village?
Umosonike.
Eh?
Umosonike.
Umosonike. So she's an Igbo girl from Umosonike in Abia State.
Náà ti rí, ẹ ti rí bó ṣe fi tó ṣe ń fi ẹ̀jẹ̀ nǹkan oṣù ẹ̀ tó mix ẹ̀ mọ́ epo fún àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Ọmọ Yíbò ni o, Patient àbí kí náà porúkọ ọmọ yẹn. Ẹ ti rí wọn pé ara wọn rèé o. Ńgbà tá à ń sọ̀rọ̀, ó mà dàbí pé àmọ̀ kan tá à ń sọ o. Ṣe bẹ́ẹ̀ ti rí nísìn, Yorùbá dẹni tó gba ọmọ Yíbò yìí sínú ilé láti wọn máa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn o. Náà ẹ̀wọ̀n kan tó ń ṣe, bó ṣe ń fi aṣọ kíní tó fi ń ṣe nǹkan oṣù, kí má pè ní kíní lórí íńtánẹ́ẹ̀tì, tó fi ń ṣe nǹkan oṣù, tó máa fún, tó mix ẹ̀ mọ́ epo fún àwọn ènìyàn yìí kan máa jẹ́ abalájọ tó jẹ́ pé oríṣiríṣi àrùn ló wà ń ta. Ẹ mọ́ṣẹ́ máa wò pé, ah, irú àrùn wo lélẹ̀ tó jẹ́ pé Nàìjíríà ṣálẹ̀ tí máa rí oríṣiríṣi sickness? Ẹ ṣèbẹ́yìn náà ti rí. We have to be very careful fún àwọn nǹkan tí àwọn Yíbò tó ń produce ní Nàìjíríà nísìnyí, because bó ṣe ń ṣe nìyẹn. Nǹkan tó ń ṣe tó jẹ́ pé wọ́n ní lè jẹun ẹ̀, wọ́n ní lè ṣe anything nínú ẹ̀. Ọmọ ọmọ àtàfẹ́yìn ọmọ Yorùbá yìí náà máa mú ẹ máa rò bóyá ọmọ nǹkan gidi. Ẹ ìwọ máa wo oríṣiríṣi àrùn tó ń jáde, tó ń ṣe oríṣiríṣi ní Nàìjíríà nísìnyí. Ẹ in fact, ó lágbára o.